Ọmọ Ìlọrin.
Ọmọ Ìlọrin.
Ìwọ tó ọjọ́ ọmọ bíbí Ìlọrin.
Ìwọ tó jọmọ bíbí Ìlọrin.
Ìlọrin wọ́n fi wọ́n ti kọ́ ibẹ̀, wọ́n ti bí ọ, bàbá rẹ̀ Ìlọrin, ìyá rẹ̀ Ìlọrin, wọ́n pa súnà rẹ̀, àwọn àbá àjòkó. Ọ̀hún lè bá àwọn aláwo, àwọn ọlọ́sùn òun kó lẹ̀kẹ̀ sọ́wọ́.
Lẹ̀kẹ̀ funfun.
O ò ní ṣe rí.
Ò ní kú dáadáa o. Ò ní kúre o.
O ò ní ṣe rí lálẹ́ o.
Ò ní lábọ̀ o.
Àbá àlímì ti yọ kúrò lára yín.
Àlùbáríkà àfáà Àlímì ti yọ kúrò lára yín.
Ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ ń tẹ̀ láwọn ọlọ́sùn.
Ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ ń lo lẹ̀kẹ̀ funfun lọ́wọ́.
Ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ ń wọṣọ funfun.
Ẹ̀yin ọmọ Ìlọrin tẹ́ ń lo lẹ̀kẹ̀ funfun, aṣọ funfun, ìrùkẹ̀ funfun.
Tẹ́ ń tẹ̀ láwọn abala jí
Tẹ́ ń bá wọn bára jí ọjí ọ ni.
Ẹ ní bẹ́ẹ̀rí eré kalẹ̀.
Ẹ ní bẹ́ẹ̀ni rẹ̀ kalẹ̀ o, ẹ ní sọ dáadáa o.
Wọ́n náà máa pé akúnjẹ eré ibú ní ń bọ̀ wọ́n kì í.
Ìpápátẹ̀ ní bọ́ kí.
Nígbà ọ̀sọ̀ọ̀sùn àwọn náà, kí ló dà fún ọ, kí ló dà?
Ìgbà tó sọ̀sọ̀ ọ̀hún náà ṣèbí wọ́n fárí fún ọ náà ni ọ̀jọ̀ yàn mọ́.
Wọ́n kàn ń bá yín sùn kí.
Wọ́n kàn bá yín sùn kí náà ni. Wọ́n kàn togi sáró yín náà ni.
Ìlú tá a wà yìí, ìlú àfa Àlímì.
Ìlú àfáà Àlímì.
Ìsìlámù lọ́tẹ̀.
Ìsìláàmù lọ́tẹ̀ Kùránì wọ́n ètẹ́ kí làwọn àbí Ọ̀ṣun.
Kí ló ń wá ń bẹ̀?
Omi lásán lásán, bómi bá ní omi ń bẹ lásán.
Omi táwa ń mu.
Omi táwa mú òun kọ́ yìí ni. Òun kọ́ yìí ni.
Omi táwa fi ń dáná.
Omi táwa fi ń dáná. Omi.
Táwa fi ń fọṣọ.
Omi táwa fi ń fọṣọ, táwa fi ń fọ tọ́lẹ́tì.
Nígbà náà yóò gbé òun tó wá lókun tó òun tó wá pè lọ́lọ́.
Ló tún máa wá pè lọ́lọ́run. Tẹ̀lé pé kò gbádùn.
Omi.
Ó ti ní problem ní Mọ̀dúrà Luganta.
Bẹ́ẹ̀ bá wá jó ń tẹ̀sùn bá àtọ́jẹ́ gbogbo ẹ̀, ìjọ lè wá nǹkan ìbílẹ̀ Yorùbá kéè lu hànjú. Ìjọ lè wá èèyàn jó ọjọ́ ń súnfì ọfà tẹ̀sùbà dáadáa, ọwọ́ kálùwà ó ṣe gbogbo ẹ̀. Sẹ́ẹ̀rí ìlú tá a wà yìí, bí a wà yìí, bí a wà yìí, àbí kẹ́ wá nǹkan. Ẹ má jẹ́ nìkan tàn wá. Ẹ̀yin àfa àwọn súnfì, èyí ṣe tẹ́yìn náà tó máa parọ́. Èyí ṣe tó ní àjò tó ń lò tó fi ń jíṣẹ́ tó ń sọ fáwọn ọmọ ẹ̀yìn rẹ wípé kò dáa, sọ fẹ́ pa wọn ni.
Hayyakumullah.
Èyí ṣe ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ìwọ ní tó ń lò fúnra rẹ, o ní tó fi ń protect ara rẹ. Ọwọ́ adé tán wà ní kódà alọ́ ọlọ́wọ́ ọ̀fẹ́ bẹ́ẹ̀ ẹ̀gẹ́ni gan njọ́ tí ń bẹ láyé ẹ̀ kódà èmi ọ̀ lẹ́yìn kí n fa tẹ̀sùbá, lẹ́yìn tẹ̀sùbá nìkan tá lọ ń parọ́ fún, lẹ́yìn tẹ̀sùbá nìkan kínú. Ó ti kójú ogun ọ̀la òun ni ẹ̀. Ọlọ́run yẹn máa ṣe bẹ́ẹ̀, kò máa ṣe bẹ́ẹ̀ fún ànábì. Ọ̀dà báyìí pọ́nlọ́ wọn bá ṣe bẹ́ẹ̀ fún ànábì, kò ní sọ fún wa pé a'iddu lahum mastata'tum min quwwa.
وأعدوا لهم ما استطعتم
من قوة ومن رباط الخيل.
الخيل.
Turhibuna bihi
ترهبون به عدو الله وعدوكم.
وعدوكم. Wa akharina bi.
وآخرين من دونهم لا تعلمونهم الله يعلمهم.
Naam.
وما تنفقوا من شيء في سبيل الله يوفى إليكم وأنتم لا تظلمون.
Ẹni bá dá Ọlọ́run mọ̀ kó ní Allahu akbar.
Allahu akbar.
Ọlọ́run yóò bá jà nábì kọ́ wá kúwà ni kọ́ wá.
أعدوا لهم.
Kò sí ní tán pè ní kúwà, agbára ni. Ọlọ́run ò sì sọ̀rọ̀ kúwà kan, kúwà tí ń munawwana ni, nakira ni, min quwwatin. Èyí tọ́lọ̀ ń bá ní kọ́wọ́ rẹ̀, tá a bá ní kọ́wọ́ rẹ̀ bá nínú kúwà. Wọ́n bá yẹ kọ́ dún àwọn ògbúkú kèfèrí ibi tí wọ́n wà, ọba jásà rẹ̀ wọn, tán bá fún wọn kúwà ló.
ما استطعتم من قوة.
Wọ́n bá fún wọn lónà lórí.
ما استطعتم من قوة.
Ọba pàdé ológun lọ́nà tó ní àfà wa, wọ́n kọ́ ni ọmọ alágbájá ní ah, bàbá rẹ̀ sì dálé yẹn, ìgbà lè fọ́kọ̀ mu, gbà ó fọ́kọ̀ mu.
ما استطعتم من قوة.
Ọba ní gbẹ́rẹ́ ni ọtẹ́rí sí ikú fún ọ.
ما استطعتم من قوة.
Ebi wọ́n fẹ́ jí sí Ọlọ́run ní bọ́ọ̀ fẹ́ kún ọdọ́ lọ́nà ni. Ìgbà tí ẹ̀kọ́ wọ́n wá. Ẹnu tẹ́mi ọ̀ sọ̀pọ̀tì ẹni pé máa wógun owó kì í sọ̀pọ̀tì ẹ̀ fún yẹn. Èmi ọ̀ sọ̀pọ̀tì ẹ̀. Àwọn gorí èèyàn máa lè mú wọn máa mú tí kì í máa sògùn máa gírí èèyàn kí àwọn apáta kí. Ó ti yé báwọn nígbà tó tẹ́sẹ́. Ẹ máa fi gbẹ́jẹ búrẹ́dì kí yíwùn nìkan gbẹ́gbẹ́ yíwùn èmi ò mi sọ̀pọ̀tì ẹ pẹ̀lú yẹn. A máa ń tó lè fi gbé iṣẹ́ rẹ tó ń jẹ ibi tó wà, ibi tó gbóná ni. Ibi tó le ni.
أعدوا لهم ما استطعتم من قوة.
Àwọn kan bẹ ńlọrin wa, àwọn kan bẹ ńlọrin wa, bàbá àwọn àfààní.
Àwọn bàbá wọn a sì mọ̀ wọn dáadáa. Tìjàní àbẹnu wọn, oúnjẹ àlàbí bẹnu wọn. Bàbá ẹlòmíì ntí bàbá ẹlòmíì ń jó ọ̀dà, wọ́n ti yé báwọn, wọ́n ti wá ró, wọ́n ti fún wọn gbogbo ẹ̀, wọ́n ti ró débi pé ẹnìkan ò lè dájú kọ́ kí nǹkan ṣe mọ́. Ọwọ́ lọ, ọwọ́ change, ọwọ́ lóhun jọ yìí, òun di súnni, ọwọ́ di súnni tán, ọwọ́ ń kọ̀ ndẹ́mu gbogbo ẹ̀, ọwọ́ nígbà náà gbogbo ẹ̀. Èyí tí ń bẹ lára tiẹ̀, tèmi náà bá rírú ẹ̀ tán, tó bá dára tèmi náà tán, èmi náà ó ṣe. Lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ bá sọ̀kalẹ̀ sára tèmi náà tó pé sára mi, ẹ̀hẹ́n, èmi náà wà ní ṣe mọ́, èmi náà wà nígbà náà mo ti di. Àmọ́ tí èdè ara tèmi tán, à èmi ò tí ì ṣe tán.
وأعدوا لهم
Àbí sàtàrù ẹ̀yìn ti ṣe tán ni àyè ṣe tán.
قوة.
Ọlọ́run ní wa nábì sọ fún wa, ẹ̀yà wa àtàwọn tó tẹ̀lé, àìdú làhùn, àwọn kèfèrí wọn lérí ibu ni wọn, wọ́n ní nǹkan tó pọ̀, ẹ wá pìpì àkàlẹ̀ fún wọn mọ́sítàtà àtùn.
ما استطعتم من قوة.
Èyí tẹ́ ẹ bá èyí tí gbá yín bá ká tẹ́ ẹ bá mọ̀, min quwwati ní inú kúwà, inú agbára.
من قوة.
Kúwà ní kúwà ń jẹ́, kúwà ní kúwà ń jẹ́.
من قوة.
Tẹ̀lé yìí tó máa ń pè kúwàtú ṣèitán, kúwàtú ṣèitán kìí ṣe wé àti gbò náà ń pè kúwàtú ṣèitán, òun kọ́, kìí ṣe wé, kìí ṣe gbò, òun kọ́, òun kọ́ ni kúwàtú ṣèitán. Kúwàtú ṣèitán òun ni kọ́ ọ lọ sí ọ̀dọ̀ àwọn tí fi agbára ṣaburú, wọ́n wá gbé agbára bú wọ̀, kọ́ máa wá fi dára bú. Kúwàtú ṣèitán rẹ̀. Àmọ́ sẹ́yìn rí pé ewé ègbò tó jẹ́ pé ìlú àwa la ní, èyí lè lọ Saudi kí n máa lọ lè wá ewé bí ìraná, kò possible.
حياكم الله.
Láà kò possible. Àbí ewé rẹ̀ kò mí lárúbá àmọ́ sí rẹ̀ kò mí.
أعدوا لهم ما استطعتم من قوة.
Ọmọ. Èyí tí ń bẹ lọ́dọ̀ tiwa, egbò wa, ewé wa, àwọn igi wa lóríṣiríṣi. Èwọ̀n mi wọ́n ní ọ̀pá ọ̀pá kan láàárọ̀, ọba jùlọ lé o tó lè pa kan. Kí ní dààmú rẹ? Kí ló lè lọ àti alẹ́ àti àṣẹ àárọ̀? Èyí ṣe tó lè lọ lọ láàárọ̀, lọ lálẹ́, ebi kò lè rí sẹ́jẹ́ ni.
من قوة.
Tọ́lá àwọn tí ò ní fẹ́ orí sẹ́jẹ́, irú tí ń bẹ lọ́wọ́ tiwọn náà nù, irin pẹ̀lú irin ní sì lura wọn, iná àti iná jóra wọn ni.
Masha Allah.
Torí ọba dúró lérí pé aláàṣẹ aláàṣẹ alẹ́ òní sí nǹkan kan fún ọ, lọ́kàn máa wọ́n ni ọ para rẹ. Bàbá tó wọnú sàárè, àwọn múkárò àti nàkírí, àwọn ní wèrè ní ọ, kí ló tó wá àsìkò rẹ̀ tó wèrè ní ọ ní kí lọ wá déyà yìí.
أعدوا لهم ما استطعتم من قوة.
من قوة. Àmì àmì bá ti
Mo kí ẹni tó bá wo ètò mi báyìí mo ṣe ń ṣètò yìí, mo kí ẹni tó bá padà wò mí. Mo kíra bá ṣe ń kíra ní ìkẹ́ ọlá, ìkí ìgẹ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ àjíire. Mo ṣe àbọrú àbọyè àbọ̀ ṣíṣẹ fún gbogbo wa pátápátá. Mo ṣe làbọrú ẹ̀ làbọyè ẹ̀ làbọyè fún gbogbo wa. Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ti mọ̀. Bẹ́ẹ̀ ni ìgbà tọ́gbẹ̀rì ò mọ̀ nígbà tí ò sí íńtánẹ́ẹ̀tì. So ìgbà tí wọn ò mọ̀ yẹn, láti bí over 200 years ló ti lé nígbà ọdún, bí 400 ọdún tí Ifá ti ń gbayé lọ, àgbẹ̀rì wọn ń gbà náà. Ṣùgbọ́n nísìnyí ayé ti lu jára, so ọ̀gbẹ̀rì ti mọ̀. Èyí tá a bá ń sọ pé ọ̀gbẹ̀rì ò mọ̀, ọ̀gbẹ̀rì ti mọ̀ ń sìn pé Ifá ń gbayé lọ. Ó ní ẹjẹ́ àbọ̀ fá o kí Ifá ó lè máa jẹ́, ẹjẹ́ àbọ̀ pẹ̀ kọ́pẹ́ ó lè máa gbà, ẹjẹ́ àbọ̀ ọ̀rúnmọlẹ̀ kí Ifá ó tọ́ kọ́kọ́ wá gbé ní. So kí ni à ń gbìyànjú sọ ni pé mo fẹ́ bá àáfàá Jackman ni wọ́n porúkọ bàbá yẹn, Jackman ní Ìlọrin, òun ni mo fẹ́ bá sọ̀rọ̀ lórí fídíò tí ọkùnrin yẹn ṣe lórí àwọn ọlọ́ṣun yẹn. Rí pé fọ́nrán ẹ̀ ni mo gbé wọlé. So mo wá fẹ́ fọ́nrán ẹ̀ yẹn, màá wá máa play ẹ̀ ní kọ̀ọ̀kan, màá dẹ̀ wá máa fún ní èsì ní ìkọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni.
Ọmọ Ìlọrin, ìwọ tó ọjọ́ ọmọ bíbí Ìlọrin.
Ìwọ tó ọjọ́ ọmọ bíbí Ìlọrin.
Ìlọrin wọn fi wọ́n ti kọ́ ẹgbẹ́, wọ́n ti bí ọ, bàbá rẹ̀ Ìlọrin, ìyá rẹ̀ Ìlọrin, wọ́n pa súnà rẹ̀, àwọn àbá àjòkó. Wọ́n lè bá wọn aláwo, àwọn ọlọ́sùn ń kólẹ̀kẹ̀ sọ́wọ́. Kókó òun ní ṣeré. Òun ní kúrẹ́ o, òun ní ṣeré ní lálẹ́ o.
Àkọ́kọ́ ọkùnrin yìí ni pé ọmọ Ìlọrin, ọmọ tán bí ní Ìlọrin tí wọ́n ṣe súná ẹ̀, tí ó wá lọ kólẹ̀kẹ̀ funfun sọ́wọ́, tó lọ ń bá àwọn aláwo, ó ní kò ní ṣoríire. Àwọn náà ń ṣe àṣẹ. Ifá sọ pé nínú ìkòkò dúdú ni ẹ̀kọ́ funfun ti jáde.
Ìkòkò dúdú, inú ẹ̀ lẹ̀kọ́ funfun ti jáde. So gbogbo wa léni, àti Kristẹni àti Mùsùlùmí, inú àwọn irun alálẹ̀ wa láti jáde. So ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìlọrin ló jẹ́ pé inú Ọ̀ṣun ni wọ́n gbà jáde, ní baba ńlá wọn gbà jáde. Ìmí inú Ọ̀ṣun nìyá ńlá wọn gbà jáde. Mi ò sọ àwọn Fúlàní o tó wà nílọrin o, àwọn tó jẹ́ ojúlówó ọmọ Ìlọrin. Mi sọ àwọn àjèjì tó wá tààrà tó wá sọ pé àwọn ọmọ Ìlọrin lè ní àwọn ojúlówó ọmọ káàrọ̀ àjèrè tó wà ní Ìlọrin, torí pé Ìlọrin gan ò ní ìtumọ̀ lédè Fúlàní. Èdè káàrọ̀ àjèrè nìkan náà lè fi tù, kò ní ìtumọ̀ lédè Fúlàní. Ẹ jẹ́ máa gbọ́ lọ.
Òní lábọ̀ o. Àbá yìí lè ti yọ kó lára yín. Àbá yìí ti yọ kó lára yín. Ẹ̀yin ọmọ Ìlọrin tẹ̀ ń tẹ̀ láwọn ọlọ́sùn.
Ẹ̀yin ọmọ Ìlọrin tẹ̀ ń lẹ̀kẹ̀ funfun.
Ẹ̀yin ọmọ Ìlọrin tẹ̀ ń wọṣọ funfun.
Ẹ̀yin ọmọ Ìlọrin tẹ̀ ń lẹ̀kẹ̀ funfun, aṣọ funfun, ìrùkẹ̀ funfun.
Tẹ̀ ń tẹ̀ láwọn bára jí
òjò. Ẹ̀yin ọmọ bára jí òjò òde.
Ẹ̀hẹ́n, ó ní pé àáfàá àlùbáríkà Álímì ò ti kúrò lára wọn. Ó láwọn ọmọ Ìlọrin tí wọ́n ń tẹ̀lé àwọn onílẹ̀kẹ̀ funfun, tí wọ́n ń tẹ̀lé àwọn abara ṣe ọ̀ṣọ́. Number one, kí ni àlùbáríkà wo ni Álímì mú wá sí Ìlọrin náà? Sọ tó wáyé pé Álímì mú àlùbáríkà wá sí Ìlọrin, ó yẹ kí Ìlọrin ló yẹ kó jẹ́, kò sí state kankan ní Nàìjíríà tó yẹ kó wà pàtó Ìlọrin. Ó yẹ kí Ìlọrin dàbí San Francisco ní Amẹ́ríkà ni. So which means pé nígbà tí Ìlọrin ó dẹ̀ dàbí San Francisco, Ìlọrin ò ní tourist place anybody wá ń wò tán wá ń fowó wò. So ayé pé kò sí àlùbáríkà ẹyọ kankan tí Álímì kó wá sí Ìlọrin, kò sí àlùbáríkà kankan ń bẹ̀. Dẹ́ o sọ pé àwọn tí wọ́n ń tẹ̀lé pé àwọn alára ṣe ọ̀ṣìọ́ ni wọ́n, àwọn professor, àwọn oníṣẹ̀ṣe, ó máa lẹ́bàá àwọn tó ń ṣèṣẹ̀ṣe ni àwọn professor. Wo ọ̀rọ̀ àwọn òyìnbó tó ń ṣèṣẹ̀ṣe, wọ́n wá ń sọ pé àwọn ṣiṣẹ́ àwọn yẹn ṣe ọ̀ṣẹ̀ ọ̀ṣẹ̀ ni wọ́n. Àwọn òun gan ló ṣe. Ṣé ẹ rí ẹ̀yin Muslim, ẹ má jẹ́ kéèyàn rude. Èmi láwọn family tó jẹ́ Muslim torí wọ́n dẹ̀ pé kò sí family mi tó jẹ́ mùsùlùmí torí ẹ̀ ò pé. Mi ò ní ní family. Ẹ máa ń jẹ́ kéèyàn sọ̀rọ̀ sí àwọn tí èèyàn kan èèyàn sọ̀rọ̀ sí bọ̀, kò sí bẹ́ẹ̀ bá ṣe sọ̀rọ̀, ẹ máa gba èsì ṣáá ni o. Ẹ máa gbọ́ lọ o.
Ẹ ní bẹ́ẹ̀ ní kalẹ́.
Ní bẹ́ẹ̀ ní kalẹ́, ọ̀nà ní sọ̀ dáadáa.
Ilé ìwọ́n náà máa gbé akójẹ ikú ní bọ̀ wọ́n kì í.
Akọ́bẹ̀ ní bọ́ kí.
Níbo sọ̀sọ̀ àwọn náà kí ló dà fún ọ, kí ló dà?
Ìgbà tó a sọ̀sọ̀ òun náà sì ni wọ́n fọ́rí fún ọ náà ní ọ̀nà ọ̀yàn máa.
Ẹ máa gbọ́, ó ní wọ́n ṣe Ọ̀ṣun, ó ní kí ni wọ́n dà. Tẹ́yìn bá lọ sí Mẹ́kà, wọn kì í fárí fún yín. Mẹ́kà tẹ lọ àti òkúta tẹ lọ ńlá, òkúta tó ń ṣe bí òbò obìnrin tẹ lọ ńlá, kí ló dà fẹ́yìn náà? Kí ló dà fún wọ ní òkúta tó lọ lá? Kí ló dà fún ẹ? So tí Ọ̀ṣun yẹn ò bá pé wọn, wọn ò ní padà lọ sí ìdí ẹ̀. Tí Ọ̀ṣun yẹn tí ò bá pé wọn, wọn ò ní padà lọ sí ìdí ẹ̀. Bẹ́ẹ̀ ni. So ó pé wọn ni, ìyá wọn dẹ̀ ni. Ọlọ́run ò ṣàṣìṣe láti mú kán wá láti ara Ọ̀ṣun.
Wọ́n kàn máa ń sùn kí náà ni. Wọ́n kàn tó ti sáró nílẹ̀ ni.
Ìlú táwa yìí, ìlú àfáà yìí.
Ìlú àfáà yìí.
Ìsìlámù lọ́tẹ̀.
Ìsìlámù lọ́tẹ̀.
Ṣe rí irọ́? Islam ló tẹ̀ lọ́rin. Nígbà tí Islam tẹ Ìlọrin, èdè kéwú ló yẹ kán máa sọ ńbẹ̀, kò yẹ kán máa sọ èdè wa. Bẹ́ẹ̀ ni, ẹni ìlú téèyàn bá tẹ̀, wọn kì í èdè ìlú yẹn náà máa ń sọ ńbẹ̀. So kí ló fà á tó fi jẹ́ pé èdè wa náà ń sọ nílọrin, tó dẹ̀ jẹ́ pé gbogbo àwọn tó tún wá gba Islam tó ní Islam tẹ̀, èyí kódà èyí gan bẹ̀rẹ̀ sí ní jórúkọ wa. Islam tẹ̀, Islam tó tẹ̀ lọrin lóòótọ́, ṣùgbọ́n àwa mọ odù Ifá tó tẹ̀ lọrin. So àmọ́ odù Ifá tó fi tẹ̀ lọ́rin, ó wá ní Islam ló tẹ̀ lọ́rin. Kí ló dé tí wọ́n ṣe máa sọ èdè ìlú Álímì nílọrin? Kí ló dé tí ò ṣe jẹ́ pé èdè ẹ̀ náà ṣe máa sọ? Ìgbà tí Álímì tẹ̀ lọrin yẹn, kí ló dé tí ò ṣe sọ orúkọ yẹn ní orúkọ ìlú ẹ̀, tó ṣe jẹ́ pé lè ní gbogbo ẹ̀yin ọmọ Álímì yẹn, èdè wa lẹ wá ń sọ?
Kùránì wọn ìtẹ́ kí ló wá fi Ọ̀ṣun.
Kí ló wá bẹ́ẹ̀?
Omi lásán lásán, bómi bá ní omi bẹ lásán.
Omi táwa ń mu.
Omi táwa mú òun kọ́ yìí. Òun kọ́ yìí.
Kùránì náà fi tẹ̀ wá rí pé ibi tẹ́ ti ponú nìyẹn. Wọ́n ní kò sẹ́ni tó ń bómi ṣọ̀tá, kò sẹ́ni tó ń bómi ṣọ̀tá. Olómi lásán lásán, omi lásán, omi lásán lásán yẹn, tó bá pààyàn lórí, ẹnìyẹn ò ní kò ní gbé, kò ní live mọ́. Tí o bá wà dehydrated, tó o bá rí omi mu, o ò lè survive. Yes, ó ní wọ́n ń bọ Ọ̀ṣun. Kí ni business yẹ? Ẹ̀yin ò kí ń lọ bomi sẹ́mùsẹ́mù, ẹ̀yin ò ń forí balẹ̀ fókúta. Kì í ṣe ibi tí òkúta wà.
Òkúta kọ́lẹ̀, ibi tó òkúta Kàábà wà kọ́lẹ̀ yín kọjú sí. Kí ló dé tẹ̀yin ṣe jẹ oyè àríkẹ́ni mọ̀ ọ́ wí afọ̀pá àdìbò tiẹ̀ mọ́lẹ̀? Bẹ́ẹ̀ ni tí yín wà lára yín náà, tí yín wà lára wọ́n ní kẹ́ jẹ́ ogun omi, ṣùgbọ́n ẹ fẹ́ kógun omi náà. Ẹ máa gbọ́ ọ̀rọ̀ òpònú lọ o. Ṣe orí pé ibi tẹ́ ẹ gọ̀ sí nìyẹn? Ǹjẹ́ owó gbọ́ rí pọ́n pọ̀ fún lọ́lọ́run? Ẹ̀yin gan ò mọ Ọlọ́run, number one, torí Ọlọ́run tẹ́ ń pè yé èdè Ifá ni, kì í ṣèdè Àlùkùrán, kò ń ṣèdè Àlùkùrán. Àwa náà dẹ̀ ti get yín sìn. Ọlọ́run Olódùmarè táwọn bàbá wa ń mọ, ó ní orúkọ 4,000, 14,000. Aláwù yín orúkọ 99 ló ní. Aláwù yín orúkọ ò tó 0.1% orúkọ Ọlọ́run Olódùmarè táwọn ẹlẹ́bọ, àwọn Ọ̀ṣun tí wọ́n mọ̀. So báwo wá ní aláwo ní 99 ní, báwo ló ṣe máa do Olódùmarè títí wa? So aláwo yìí ò kì í ṣe Ọlọ́run, torí pé ẹ̀yin lẹ́ ń pè bẹ́ẹ̀. Àwọn ọ̀run mọlẹ̀, ọ̀run tó mọ ilẹ̀, àwọn ló ní ọ̀run. Aláwo ò dẹ̀ bá wọn gbé. So ẹ wá orúkọ fún àlá yín, ẹ wá orúkọ fún àlá yín. Àwa pẹ̀lú yín àsìn kankan náà. Ọlọ́run làwọn bàbá tí wá ń sìn. Ẹ gbé àlá àdé, ẹ wá sọ lórúkọ ẹni táwọn bàbá wa ń sìn. Kò dẹ̀ gbéde wa mọ́, àwọn ṣèdè Lárúbáwá. Ọlọ́run yẹn gan, èdè wa, èdè káàárọ̀ àjíire ni. Àwa nìkan la mọ̀ túmọ̀ ẹ̀, àwọn ọmọ Lárúbáwá ò mọ̀ túmọ̀ ẹ̀, ṣùgbọ́n àwọn Lárúbáwá mọ̀ túmọ̀ Aláwù. So ẹ má pe Aláwù yín ní Ọlọ́run tiwa mọ́. Tí bá ṣe pé ẹ gọ̀, ṣé ó pọ́ ṣé ẹ lè do without water? Wọ́n ní Olódùmarè tiwa, ọba tó tẹ́ni lẹ́gílẹ́gẹ́, tó forí ságbèjì omi, agbèjì omi, agbèjì omi. So Olódùmarè tiwa has to do with water. Allah yín ò dẹ̀ ṣe pẹ̀lú omi. So Allah yín kì í ṣe Olódùmarè títí wa. Ẹ wá orúkọ fọlọ́run, ẹ wá orúkọ míì fún Allah. Ṣe gbọ́n nǹkan tí màá sọ? Máà tó bú Ọ̀ṣun sìn, ó ti ṣe ṣó yìí tipẹ́ o. Mo ṣí àì lórí péjì nígbà yẹn, mo wá lọ download ẹ̀. Ohun tí a bá jẹ́ onítàn ṣùbà, ó ní kó lọ wá nǹkan ìbílẹ̀ Yorùbá kó fi lọ tó ẹjọ́. Ṣé kí n ṣàwọn Ọ̀ṣun náà ló ṣe nǹkan ìbílẹ̀ náà, àbí ṣé Gèrè Álímì ló ṣe nǹkan ìbílẹ̀ tó fẹ́ lò? Ẹ̀ ń gbọ́ o.
Ìyá ọjọ́ wọn sófin ọfà tẹ̀síwá nàta ọmọ kálù àwọn ṣe gbogbo yìí. Sẹ́ẹ̀rì ló ta wà yìí bí àwa yìí bí àwa yìí àbíkẹ́ wà nǹkan.
Ṣe gbọ́ kan tó sọ? Ó ní ìlú táwọn wà, àfi káwọn wá nǹkan. Ó ní kẹ́ má jẹ́ kí ẹnikẹ́ni kó tàn àwọn èèyàn mọ́. Ṣe ohun tó kọ́ má yẹ káwọn èèyàn tàn yàn, òun gan tún wá ń tan àwọn mùmú, àwọn náà ń ṣe àṣẹ. Ó ń tan àwọn àgùntàn jẹ, àwọn náà ń ṣe àṣẹ. Ẹ máa gbọ́ o.
Èyí ṣe lẹ́yìn náà tó máa parọ́. Èyí ṣe tó ń ní àjò tó ń lò tó ń fi ń jíṣẹ́ tó ń sọ fáwọn ọmọ èèyàn rẹ̀ ló kọ̀dá tó fẹ́ pa àwọn náà.
Ṣe rí pọ́kùnrin ti condemn ara ẹ̀? Òun fúnra ara ẹ̀ nísì ló ń bú àwọn ọlọ́ṣun tó sọ pé tó bá filẹ̀kẹ̀ sọ́run tó ṣe gbogbo ẹ̀. Òun náà ló tún sọ ń bí pé òun lo ájò, ó dẹ̀ tún fa àwọn ẹ̀yẹ pé kò dáa. Bóyá ó ti gbàgbé pé òun ti ṣe program yìí. Aláṣọ pálágàbàgebè làwọn àáfàá. Èmi láwọn ẹ̀gbọ́n tó jẹ́ àáfàá tó dẹ̀ torí wọn pé yes, mo láwọn ẹ̀gbọ́n tó jẹ́ àáfàá. Àwọn ẹ̀gbọ́n mi tó jẹ́ àáfàá, wọ́n ń já ewé, wọ́n ń jégbò, wọn ò dẹ̀ ń condemn ẹ̀sìn ìbílẹ̀. Bẹ́ẹ̀ ni orí wọn pé ṣámṣám ni bí orí alájọṣọmọlú, kì í ṣe bí ẹ̀yin àáfàá alágàbàgebè wọ̀nyí.
Èyí ṣe ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Wọ́n ní tó ń lò fúnra rẹ̀. Wọ́n ní tó fi protect ara rẹ̀. Wọ́n wá ní àwọn ọ̀dà àlọ́ ọlọ́wọ́ fẹ́ bẹ́ẹ̀. Yọ̀ọ́ ti bẹ láyé ẹ̀yìn kọ́dà èyí lẹ́yìn kí ọba tẹ̀sùbá lẹ́yìn tẹ̀sùbá nìkan táwọn ń parọ́ fún lẹ́yìn tẹ̀sùbá nìkan tó. Ó ti kójú ogun ọ̀la òun yẹn. Ọlọ́wọ́ yẹn máa ṣe bẹ́ẹ̀. Ọmọ ṣe bẹ́ẹ̀ bá nàbì. Ọmọ bẹ́ẹ̀ bá bá ṣe bẹ́ẹ̀ bá nàbì.
Ẹgbẹ́ bá mi lọ máa ń pé kí ni ìyàtọ̀ láàrin àtàwọn àfáà tó ń condemn sí? Ó lọ́lọ́run ò ṣe bẹ́ẹ̀. Ẹ wọ, ẹ máa pe aláwù yín pẹ̀lú ànábì, because aláwù ànábì gan ò tiẹ̀ kò dárúkọ yẹn rí láyé ẹ̀. Ànábì ò dárúkọ yẹn rí, Ifá ló dárúkọ yẹn, Ifá ló lórúkọ yẹn.
Kò ń ṣe Islam ló ní. Òun náà sọ pé jágbà kéèyàn claim nǹkan, impersonation, kò wá sọ pé impersonation wà lọ́ríjínà. Ẹni tó ní identity gan ẹ wá lóhùn kọ́ ló ní identity mọ́. False identity. Aláwù ní Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, Aláwù dúró láyè tiẹ̀, Olódùmarè dúró láyè tiẹ̀.
Onísọ fún wa pé àárín ìlú láwọn sàtàkùn.
Ẹni tí báyìí ti ponú nìyẹn, ó lẹ́ni tó bá dá Ọlọ́run àwọn mọ̀, ìdá Aláwò, ìbáàjẹ́ Olódùmarè, Ògún ni, Ṣàngó, gbogbo òrìṣà, kò sẹ́ni tá a dámọ̀ wọn, sẹ́ni tá a dámọ̀. Ìròyìn wọn la gbọ́, mi ò mọ̀ Ọ̀rúnmìlà. Ọ̀dọ́ a máa ń rí àwọn bàbá wa lójú oorun. Sẹ́ni tó rólódùmarè ti wá rí, ẹ̀dá àlàyé ò lè rólódùmarè. So àwọn náà làwọn dá mọ̀ wọn láàláwà kò bá ṣe rí pé rọ́ nìyẹn. Ṣẹ́yìn mo bá àlá ṣe rí, àbí mo mọ bólódùmarè ṣe rí? Bó tiẹ̀ jẹ́ pé Fá sọ pé ilé Olódùmarè láti wá, ṣùgbọ́n gbàtà délé ayé àrùn tí bó ṣe rí mọ́. So kò sẹ́ni tó dá Ọlọ́run mọ̀ nínú yín, irọ́ lẹ̀ ń pa. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe máa ń tàwọn èèyàn jẹ? Wọn ní kó máa sọ pé Àláwà kúbà, Olódùmarè kọ́ ni Àláwà kúbà rò. Ẹ lọ wọ́rúkọ fún àlà yín.
Ọlọ́run yóò bá jà láti kọ́ wá kúwà ní. Ọmọ àti ọmọ tí ń pè ní kúwà agbára ni. Ọlọ́run sì sọ̀rọ̀ wà kan kúwà tẹ́ ọ̀nà wà náà ní nákàrà ní min quwwatin. Èyí tó lọ́n bá ní kọ́wọ́ rẹ̀ tá a bá ní kọ́wọ́ rẹ̀ bá nínú.
Ṣé ẹ rí number one, ẹ ti parọ́ ń bẹ̀ yẹn. Kò síbi tọ́lọ́run ti invite ànábì, kò sí nínú odù Ifá wa, yàtọ̀ sóòtúra irọ́ tí wọ́n kì. Kò sí odù Ifá kankan tó sọ pé Olódùmarè invite ànábì. Olódùmarè táwa ní, Ọlọ́run tí àwọn bàbá wa ń sìn, kò ń bá ẹ̀dá communicate. Àwọn irúnmọlẹ̀ nìkan ló ń bá communicate. Through irúnmọlẹ̀ nìkan la fi lè gbóhùn ẹ̀. Ifá nìkan ló lè bá wa sọ̀rọ̀. So Ọlọ́run òkè kò lè invite ànábì. So ibi tẹ́ ti ṣí gangan nìyẹn. Mo ní ẹ̀ mọ́ Ọlọ́run, kò síbi tọ́lọ́run ti invite ànábì. Aláwù lè invite ànábì. So ṣe wá rí Aláwù, ṣe rí pé attitude tẹ fún Aláwù bẹ́ẹ̀ ojú attitude èèyàn. Ó invite ànábì, wá ní kó lọ wá kúwà. Ṣe Aláwù yẹn kò ní agbára tó lè fi ró ànábì tó ṣẹ̀ṣẹ̀ ní kó lọ wá kúwà? Ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ bàbá yìí parí.
Ọba yẹ kọ́ tó àwọn òkú kèké níbi tí wọ́n wà, ọba jásà ni wọn àtọ́ bá fún wọn kúwà lọ.
Aláwo sọ fáànàbì pé kó lọ sọ́dọ̀ àwọn kèfèrí, kó lọ wá kúwà. Number one, ẹ̀ mọ̀ nǹkan tó ń pè ní káfírí. Káfírí nìwọ gan tó ń sọ̀rọ̀ yìí, àfà Jackman. Kèfèrí ò ní kankan ṣe pẹ̀lú Islam. The word káfírí is for non-Arabs ló ń pè ní káfírí. Orúkọ yẹn ti exist before ànábì mọ́mọ́. Just like àwọn Jew, wọ́n máa ń pe àwọn non-Jews, wọ́n á pè wọ́n ní Gentile, wọ́n á pè wọ́n ní Gentile, wọ́n á pè wọ́n ní ajá, dog. Tẹ́ bá ka Bible, tẹ́ sọ pé "I'm in the assemblies of dog," the Bible is talking about non-Jews. Èmi gan ò mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé non-Jew ló ń jẹ́ ajá. So if you are a Christian and you are a non-Jew, ajá ni ẹ́. That is the term now. You are a Christian and you are a non-Jew, you are a Gentile. Àwọn Arab náà ní term wọ́n fi discriminate ara wọn in the olden days ni wọ́n fi create race fúnra wọn. Àwọn eléyìí káfírí, àwọn àbóyá àwọn ìran Ishmael káfírí wọ́n ń pè àwọn yẹn, ń pera wọn ní àwọn ń pa àwọn kan ní káfírí, àwọn kan ń pa àwọn kan ní Gentile. So pé kèfèrí kankan. So ìgbà tí Allah wá rán ànábì lọ sọ́dọ̀ àwọn kèfèrí, bóyá ọ̀dọ̀ àwọn Júù ló ti wá lọ gba nǹkan, àbí ọ̀dọ̀ àwọn Yazidi, ẹ̀sìn tó ń ṣe ní ìlú Ibrahim tẹ́lẹ̀ kí Islam tó dé. So Allah ò ní agbára láti ró ànábì, ó wá sọ pé kó lọ gba agbára lọ́dọ̀ àwọn káfíìn. Ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ bàbá yìí parí.
Wọ́n bá pàdé ológun lánàá tó ní àbábá. Wọ́n kọ́ ni ọmọ alágbájá ń bẹ, bàbá rẹ̀ sì darí yẹn. Ẹgbẹ́ ní fọkàn mu, gbàgbọ́ fọkàn mu. Wọ́n bá ní gbẹ́rẹ́ ni ó tẹ̀lé sí ikú fún ọ.
Ẹnu tẹ́ lọ support yẹn ni bí máa wó owó kì í support yẹn fún yẹn. Kó lọ support yẹn. Àwọn gorí ni àwọn àlè wọn mú tí kì í máa sùn wọn gírí ìdàkí àwọn apátákì. Ó ti wá wọn bá tó tẹsẹ̀. Àwọn àgbẹ̀yẹ búrẹ́dì kì í yóò nìkan gbẹ́gbẹ́ yóò ní support yẹn pẹ̀lú yẹn. Àmọ́ tó lè fi gbé iṣẹ́ rẹ tó ń jẹ ibi tó wà ibi tó kúnná ni.
أعدوا لهم ما استطعتم من قوة.
Àwọn kan bẹ́ẹ̀ lọrin wa, àwọn kan bẹ́ẹ̀ lọrin wa, bàbá àwọn àfààní, àwọn bàbá wọn sì mọ̀ wọn dáadáa. Tìjàní abẹnú wọn, ó yàrá bíbẹnu wọn. Bàbá ẹlòmíì etí bàbá ẹlòmíì ń dúró dá. Wọ́n ti lọ, wọ́n ti wá rò, wọ́n ti fún wọn gbogbo ẹ̀, wọ́n ti rú débi pé ẹnì kan ò lè dájú kọ́ fún nǹkan ṣe wọn. Ọwọ́ lọ, ọwọ́ àti ìjọba lóhùn jọ yìí, òun ti sún ní àwọn ti sún ní tán, àwọn kò lẹ́mu gbogbo ẹ̀. Àwọn àgbà náà gbogbo ẹ̀, èyí ṣe bẹ́ẹ̀ lára tiẹ̀ tẹ́mi náà bá rí wúrẹ̀ tán, wọ́n bá dára tèmi náà tán. Èmi náà ṣe lẹ́yìn ìgbà tí gbogbo ẹ̀ bá sọ̀kalẹ̀ sára tèmi náà tó gbé sára mi, èmi náà wà ní ṣe má, èmi náà wà nígbà náà mo ti di àwọn tí ìlànà tèmi bá èmi ò tí ì ṣe tán.
Ṣẹgbọ́n kan tí báyẹn sọ, ó ní pé ètò tó bá ti dé sára àwọn tòun tán, láwọn àfáà kan wà nílọrin, torí ọ̀rọ̀ ẹ ọ̀rọ̀ ò lésì púpọ̀ tí bá ní kí n fún ẹ lésì àti pọ̀jù. Ó láwọn àfáà kan wà ńlọrin, wọ́n máa ń sọ̀rọ̀ against àwọn tó ń lo nǹkan. Ó ní ṣùgbọ́n wọ́n ti ró wọn débi pé àwọn bàbá wọn ti ró wọn gan, àwọn náà ti wá sí ìrìn ẹsẹ̀ wọn. Ó lóun náà tóun bá ti wá kún ìrìn ẹsẹ̀ òun tán, tóun ti dọkùnrin, òun àwa sọ pé kinní yẹn ò dáa mọ́. So which means pé àáfàá Jackman sí ó ti dira ẹ̀mú tán, òun ti di tán. Ó wá ń sọ fáwọn sheep wípé kò dáa. Ó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ so pé tóun bá ti dira òun tán, òun á sọ pé kò dáa. So àáfàá Jackman, so ẹ̀yin mùmú náà, ẹ máa ṣe àmì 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 àmì. So ẹ má parọ́ mọ́ Ọlọ́run Olódùmarè tiwa mọ́. Ọlọ́run Olódùmarè wa kọ́ ló sọ Kùránì yìí kalẹ̀ o. Ifá lọlọ́run tiwa sọ kalẹ̀. Àwọn òjíṣẹ́ Ọlọ́run tiwa lẹ́dẹ̀ ń gbógun tì. Òjíṣẹ́ Aláwo yàtọ̀ sójíṣẹ́ Olódùmarè. Ẹ ṣe tiyín, káwa ṣe tiwa. Ẹ má pe orúkọ táwa ń pè mọ́ Ifá wa mọ́ ẹ̀sìn yín rárá. Ẹ má pe Olódùmarè Ọlọ́run wa mọ́ ẹ̀sìn titi yín. Àwa ò pe Ọlọ́run tiwa ní Mojid, a ò pe ní Wákìlì, a ò pe lórúkọ tiyín. So ẹ̀yin náà, ẹ má pe titi wa mọ́ ní titi yìí. Bẹ́ẹ̀ ni ìsọjú báyìí lọ. Ó dìgbà kan náà.